Bá àlàáfíà bá gbogbo èèyàn lápẹ̀ láṣọ group. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ wọn gbọ́dọ̀ gbò wípé Afẹ́nifẹ́re jẹ́ ti Yorùbá nìkan. Ìgbàdá náà dálẹ̀ kí gbogbo Yorùbá ló tẹ̀lé. Àwọn tọ́gbẹ́sì wà bẹ́ẹ̀, àwọn Adélábù wà bẹ́ẹ̀, àwọn náà Fóyèkú wà bẹ́ẹ̀, àwọn Ìjọdẹ̀bí wà bẹ́ẹ̀. Ìgbàdá bẹ̀rẹ̀, àwọn tó pọ̀ lẹ Yorùbá ló tẹ̀lé wa. Ìgbàdá bẹ̀rẹ̀ ìjọba nílẹ̀ káàrọ̀ òjíire tó ní gudugudu méje yàyà mẹ́fà táwọn náà wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ á sọ pé ah, kíláàdé wà gbogbo agbáde l'Afẹ́nifẹ́re. Wọ́n ṣe rò pé Afẹ́nifẹ́re ti Yorùbá nìyẹn, kì í ṣe bẹ́ẹ̀. Àwọn ilẹ̀ Ìgbò, àwọn ilẹ̀ Haúsá, ní gbogbo àjọ ìgbìmọ̀ àìní First Republic, Afẹ́nifẹ́re, Action Group Alliance pẹ̀lú Middle Belt, àwa nìkan la ní èrò nínú ìgbìmọ̀ aṣòfin gbogbo ilẹ̀ Nàìjíríà. Àwa la ìṣèjọba nílẹ̀ ká Western Region, àwa ni olórí ẹgbẹ́ alátakò ní Eastern Region. Ọ̀gbẹ́ni SD Kókù ní aṣáájú àwọn afẹ́lẹ́ Action Group bẹ́ẹ̀. Alhaji Maito òun ló ṣe aṣáájú àwọn Action Group ní ilẹ̀ náà. Olóyè Akíntọ́lá òun ló ṣe olórí alátakò ní federal. Kò sẹ́gbẹ́ kankan gbà yẹn tó lè sọ pé òfò sàbí irú táwa ṣe káwọn ẹ̀ka tí wọ́n lẹ̀. So kí ẹ má máa rò pé Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá ṣé ní ilẹ̀ Yorùbá pẹ̀lú ẹgbẹ́ tí Afẹ́nifẹ́re ìlú tí Afẹ́nifẹ́re dáàbò bò àfẹ́ kí a jẹ èèyàn kankan tó kì í Afẹ́nifẹ́re kọ́ láwa. So bàtà tẹ bá lọ, mo ṣàlàyé yẹn. Àwa ti wà lẹ́nu pé ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ̀. Àwa pẹ̀lú àwọn tó já ilẹ̀ Nàìjíríà lẹ̀, àlà Sàdánà, Àsìkò àtàwọn lọ́wọ́, òfin tá a fi gba òmìnira lórí ìtì Awólọ́wọ̀ sọ pé ẹlẹ́yàmẹ̀yà ni ká fi ṣèjọba. Ìtò bá pawápọ̀ ẹgbẹ́fẹ́ ni o, sípọ̀tì ni o, yẹn ló máa wà lókè. Ọ̀rọ̀ education wa, ọ̀rọ̀ health, ọ̀rọ̀ bí ìlú ṣe máa gba, ọ̀rọ̀ security, ọ̀rọ̀ local government, kí oníkálukú máa ṣèjọba tiẹ̀ bó ṣe yẹ. Lẹ́yìn ẹnìkan ló lè má dàbí àwa. Oníkálukú ṣèjọba ẹ̀ ní èdè àti àṣà ẹ̀. Báwọn Haúsá bá fẹ́ ṣàríà, wọ́n máa bá lọ. Báwọn Yorùbá bá fẹ́ kínní, àmọ́ bá customary kọ́, àmọ́ bá customary kọ́ tó wa lọ. Ìgbóná bá fẹ́, gbogbo yẹn ló wà ní òfin tí àwọn tó dá Nàìjíríà lẹ̀, ló wà ní òfin independence gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ ti kígbe. Tó pé bàtà dá ẹgbẹ́ Action Group sílẹ̀ láti tẹnumọ́ pé ìjọba ẹ̀ẹ̀kan wọn lè pa ìjọba gbogbo Nàìjíríà papọ̀ sí oríkùsù kan. Gbogbo àwọn ẹ̀yà tó wà níbẹ̀ ló yẹ kó níjọba tiwọn, wọ́n máa ṣe bó ti yẹ, bó gẹ́gẹ́ bí èdè àti àṣà wọn láti sọ bẹ́ẹ̀. So yẹn ló wà nù òfin independence tàbí gbàgbọ́ pé bí àwọn apápá àríwá bá ṣe ìjọba lókè fún ìgbà kan, àtúpadà sí south. Tí south bá tún ṣe, àtúpadà sí north. Tí north bá tún ṣe, àtúpadà sí south. Ìyẹn là ń bá bọ̀. Ìyẹn ló fà yí pé ìgbà tó ta tó yẹ ìbò Abíọ́lá sẹ̀gbẹ̀ tó fẹ́ bẹ̀ wá pẹ̀ má bínú làbí bẹ̀rẹ̀ rotation nínú ẹ̀. Ìyẹn ni Ọbásanjọ́ fi jẹ ààrẹ. Ẹ̀rọ tí pé bàtà Ọbásanjọ́ jẹ́, ó padà sílẹ̀ àríwá, Yar'Adua jẹ́. Bàtà Yar'Adua jẹ́, ó padà sí south, Jonathan jẹ́. Bàtà Jonathan.
Ṣé o Yorùbá à ń jẹ nǹkan ní kọ̀ọ̀kan tiwa ṣáwa tá a ti ṣe lábẹ́ Ọbásanjọ́ ló yẹ ká tún ṣe, àbí àwọn ọjọ́ Jonathan ní South South ló yẹ kó ṣe? Àwọn Ìgbò ń kọ́ àwọn èèyàn sí ní South. Tẹ́ bá ní ká jọ ṣe papọ̀, a lè máa ṣe papọ̀ ká máa rí àwọn kan jẹ. Ọ̀rọ̀ pé ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká fi wọ́n sílẹ̀ kí ó lọ lọ ní eléyìí ò wọ òfin yẹn ò bá léyìí lọ. Ẹni tó bá wọ̀ tún wọn lẹ òfin ilẹ̀ Yorùbá, ẹni tó nílẹ̀kẹ̀ yẹn ló fi sídìí ẹlòmíì. Àwa kọ́ la ní presidency, gbogbo Nàìjíríà ló ní presidency. Kí ìjà má sì lájẹ ní ká máa pín tí ọba jẹ kémi jẹ, èèyàn kọ́ òde kí jẹ kí ìlú fẹ́. So ìgbà tí ojú Buhari bá ṣe lọ tó wá padà sí South, Afẹ́nifẹ́re sọ pé ẹ̀tọ́ ni pé o bàbá yìí fẹ́ kí Ìgbò pẹ̀lú wa nílẹ̀ Nàìjíríà o, àwọn ló kọ̀ o, kì í ṣe àwọn ló kọ̀ síbí o, àwọn Ìgbò ló kọ̀ o. Ìdí abájọ nìyẹn o. Eléyìí lè àlàbàdè tún tẹ̀lé bọ̀ tó a fi support wọn gẹ́gẹ́ bí ètò tó Afẹ́nifẹ́re ṣe láti bẹ̀rẹ̀. Àwa la dá ọ̀rọ̀ pé kó ní kálukú ṣèjọba tiẹ̀ ká máa ṣe lápapọ̀ ní nǹkan tó bá pa wá pọ̀. A lè máa ṣe ń ti tẹlòmíì kó wá di tí Ìgbò ká ní àmà ìpadà torí pé ọmọ tí wàá fẹ́ jẹ́ bẹ́ẹ̀. Yorùbá ń sọ ọmọlúwàbí, Yorùbá kọjá yẹn, à ń jẹ kó nìkan mọ́ tiwa. Èèyàn pọ̀ kí jẹ́ kí ló fẹ́. Tó bá tó wá padà sọ́dọ̀ wa, tó bá fẹ́ tún fẹ́ bẹ̀rẹ̀, àtúnbẹ̀rẹ̀ lọ́dọ̀ wa, àtúmọ̀gbé. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí o, ẹni tí ò tí ì jẹ òun ni Afẹ́nifẹ́re sọ pé ó yẹ kó jẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Àní kankan àgẹ́sì ìlú ẹ̀. Àní kankan àgẹ́sì Bọ́lá Tinubu. Kí ni kan lọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀? Ọmọ mi Bọ́lá Tinubu bí bá máa ṣojú ṣáájú lọ́jọ́ Yorùbá ni ìdùnnú mi ló yẹ kó jẹ́ pé ẹni tí Ọlọ́run lò mí láti fi jẹ gómìnà, òun náà ló tún máa di president kó tó dá nìyẹn. Ṣùgbọ́n kò bẹ́tọ̀ mu, ó náà ọ̀dẹ̀ kọ́ mi bẹ́ẹ̀. Tí ọba jẹ nǹkan nìkan mọ́ tiẹ̀ ṣe ní ẹ máa fẹ́ máa fẹ́ ọba bẹ́ẹ̀ ni nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Kò sí kọ́kọ́ ìkọ́nìkan àkọ́kọ́ ò sí bẹ́ẹ̀. Àwọn náà sọ pé kò báyìí ní àwọn ẹ̀rọ ṣe gbogbo yẹn gbà gbàtọ́ bá ní campaign, ìdí tó fi fẹ́ mú nǹkan ìyẹn jẹ́ tọwọ́ wọn bọ̀ níbi tí Afẹ́nifẹ́re o. Ìdí tí àṣẹ mu ni pé South tó kàn lọ́tẹ̀ yìí kọ́ o, àwa ti jẹ́ tiwa. Ọbásanjọ́ ti jẹ́, kò dẹ̀ lè tún wá sọ́dọ̀ wa káwọn tó jẹ́ ní sàdọ̀dọ̀ wa kó má jẹ. Ìdí abájọ nìyẹn. Àwa sọ pé kí lẹ ṣe bóbi òbí pẹ̀lú ẹni tó tá a gbà yí pé ìjọba ẹlẹ́yàmẹ̀yà tá à ń jà fún pé ká padà sí. Ó pẹ̀lẹ́ tó nígbàgbọ́ sí òun la lè gbẹ́kẹ̀lé pé a padà sí ìjọba táwọn náà wà Àzíkò àti Àzíkò àti ìlú ara ẹ̀ Sàdára ní jọ́kìnní olóòótọ́ bẹ̀. Ó ní rẹ́kọ̀dù ẹ̀ mọ́ gbogbo àwọn tó kù yẹn gbà àti wọn gbogbo ilẹ̀ mọ ìjọba tí Buhari ṣe sẹ́yìn ní wàhálà tá a kó sí èló ní náírà wa jẹ́ sìn, èló lè ra petrol. Àwọn ọmọ yìí tó wà ní èwe láti oṣù kẹsàn-án tó jáde ó ṣe jáde kó òun tiẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wà ò lọ léèwé, àwọn ọmọ tí ẹ̀ ń graduate nínú òyìnbó. Ẹ̀tọ́ ẹ̀ nìyẹn. Ọlọ́run pápá ìṣọ̀mọ́ àká o. Yorùbá ẹ lórí ara yín o. Eléyìí ò sọ̀rọ̀ pa ayé tèèyàn kan. Wọ́n bá tiẹ̀ níwọ̀n níbi wò fún ọ̀rọ̀ síwájú. Ọ̀rọ̀ platform ẹ̀ ní kì í sọ̀rọ̀ pé lọ́dọ̀ tàwa o. APC ò tiẹ̀ kò lè wọlé torí pé kí ni wọ́n ò ṣe dáadáa. Wọ́n ò ṣe dáadáa. Báyìí ẹ̀ ti ṣe aláì support Tinubu.
Pàápàá kó tiẹ̀ jáde. Bí ara Fúlàní ẹgbẹ́ tiẹ̀ ló ẹ̀ṣẹ̀ ṣe tán. Kí Fúlàní tún bọ́ síbẹ̀. Àwọn yòókù kọ́ jẹ́ pẹ̀lú àtàlù. Lẹ́yìn ìgbà tó ṣe fọ́dún 8, ìdí abájọ nìyẹn o. Àti Tinubu àti Àtíkù wọn ò lẹ́tọ̀ọ́ láti contest rárá. Tó gbọ́ wọn ti jẹ́ tiwọn. Ẹ̀kọ́ kì í jẹ́ kí ìlú fẹ́. Táyì bá tún bọ́ sí ayé ọlẹ́ẹ̀kẹta. Ọlẹ́ẹ̀kejì sẹ́yìn kan lè ní ìjẹ̀ kan. Bí Tinubu bá bọ́ sí ayé ọlẹ́ẹ̀kejì, Ìgbò tí ìjẹ̀ kan. Ètò wa nìyẹn ní. Ẹ̀dá mi yẹ̀ wò kò sí kankan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní pé bí Tinubu bá jẹ́ president, wọn ò lè jẹ́ èrè lábẹ́ ìdíje mi lọ. Wọ́n bá mi ní Tinubu. Mo bá ní ọkú ni mò ló pè mí. Ọkú làwọn ọmọ tèmi ń pè é. Gbogbo àwọn sọ̀sọ́kúsọ ẹ̀dọ̀ bí wọ́n. Òkè kíkọ́ lẹ̀kùn kó tó wọlé ni. Gbogbo tó ṣẹlẹ̀ nínú yàrá mi láti jọ sọ. Gbogbo táwọn sọ yẹn Tinubu ò ní sọ. Ẹ tó sọ pé èèyàn kan ní gbàgbà ẹ má fetí sí. Má jẹ́ kí ẹ̀kọ́ kó ya nípa wa ká gbòmìnira wa lójú sẹ́yìn. Àwa ò nínú bínú sí Tinubu. Kí Tinubu ronúpìwàdà kó wá bá ìjà wa pé ká bọ́ láwa Fúlàní ìbẹ̀rù lọ́wọ́. Ìyẹn la ṣe sọ pé lọ́rọ̀ eléyìí o, gbogbo ẹgbẹ́ àkọlà ń ṣe Labour. Ṣùgbọ́n Peter Obi ni gbogbo wa rọ̀ sí pé gbogbo wa tá à ń jìyà lábẹ́ àwọn Fúlàní lápapọ̀ síbẹ̀ pé àwọn ló máa gbà wálẹ̀. Ìyẹn la ṣe kóòtù lẹ́yìn ká bọ́ lóko ẹrú kíjọba ayé wa kó lè dára. Gbogbo àṣemáṣe tó ti ṣẹlẹ̀ yìí kó lè kúrò bẹ́ẹ̀. Ẹ̀yin wo àwọn Fúlàní wọ́n ń gbé wa lọ́sàn-án, wọ́n ń gbé wa lóru. Ta ló lè lọ láti Èkó lọ sí Èkìtì sẹ̀ lálẹ́ kẹ́kọ̀ọ́ balẹ̀? Gbogbo àwọn tó wà ní ìjọba sẹ̀ láti ọdún 8, wọn ò gbẹ́lu wọn, Àbújá ló wà. Àwọn Fúlàní wọn Boko Haram wọn ò jẹ́ kó gbélé. Àjẹbí ẹ kó gbé káwọn tó pọ̀ ṣe bọ́ ọ̀fẹ́ kúrò. Èmi wọ́n pààyàn, ọ̀la wọ́n pààyàn. Ìjọba náà ṣe ní pé a ní kẹ́ fún àwọn gbogbo àwọn gómìnà wa lágbára láti ṣe ààbò wa. Ẹlẹ́ẹ̀lẹ́gbà àjàmọ̀tẹ́kùn lẹ̀ ẹni kan máa gbé kóńdó káwọn tó ń pa wá kọ́ yẹn máa gbé AK-47. Ẹ tí wọ́n lọ gbé AK-47 láwọn tó ń di tó ń ṣe ní Katsina. Bí ìjọba yìí ti ṣe aláìmọ̀kan tó ní kankan ṣe, ìlú Buhari fúnra ẹ̀ pàápàá, gómìnà ẹ̀ ló kọ́ sọ pé ẹ lọ gba àwọn sọ́jà wa láti ìlú òkèèrè kó ń dáàbò bò wá o. Ọ̀rọ̀ yìí ti bẹ́ẹ̀ yọ o. Ṣé inú ẹ̀ làbá jókòó sí? So ibi tó wà bẹ́ẹ̀ nìyẹn, kẹ́yìn kọ́kọ́ bá ọ̀rọ̀ gbé mi sọ láàrin àwa àti Tinubu kò ṣẹlẹ̀ rárá. Ọ̀rọ̀ bí a máa jẹ Nàìjíríà làwọn ìdàgbé wà nìyẹn.
Ladies and gentlemen, the words of our elders, they say, are words of wisdom. We have listened to the leader of Afenifere. The ball is in your court. They will mention your name. If you are from the media, you will mention the medium that you represent. And if you are there on the strength of any organization, because I'm aware that some political parties are here. Mogaji, you did not introduce them because while I was sitting there, I was told the gubernatorial candidate or aspirant of some political parties are here. It is only meet and proper that they be introduced because this is a quasi-political gathering. Will you please, if you are here representing any political party or your candidate or aspirant in any political party, for the sake of solidarity with us in this lecture, may we identify you, please?
For me, you identify yourself. And if you are not interested, then the program continues. Very well. So, from the media, your name, the organization you represent. If you represent some other organization, it's not the media, your name and such association. And if you are an individual who requires explanation one way or the other, the leader is ready. Thank you very much. Okay, wọ́n ní ẹnu àgbà lobì tí ń gbó. Bàbá olórí Afẹ́nifẹ́re ti bá wa sọ̀rọ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Aláròyé tẹlifíṣàn tó ń jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n máa gbọ́ bí bàbá ṣe tún ṣe àlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ. N tá a sọ ni pé gbogbo ẹni tó bá ní ìbéèrè láti béèrè, yálà ó ń ṣe aṣojú oníwèé ìròyìn ni, àbí ẹgbẹ́ kan àbí míì, àbí gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àbí tó bá yẹ pé ó wà níbí gan láyè ara ẹ̀, pé bàbá ti wà níkàlẹ̀ láti dáhùn àwọn ìbéèrè wa, wà dárúkọ ẹ̀, ẹgbẹ́ tó ń ṣojú ẹ̀ àbí orúkọ ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti wà bí àjùwà ṣe. Yes, questions? Very well. No, someone is, there should be question, I'm sure.
I'm going to ask him Yoruba.
Please go ahead.
Nation. Nation.
Orúkọ mi ni
Baba is asking Nation newspaper here.
You are free to ask any question.
He said yes, everybody is free to ask.
Orúkọ mi ni Faith Adébọlá láti iléeṣẹ́ ìwé ìròyìn Aláròyé. Àwọn ìbéèrè yẹn tó bí mẹ́rin sá.
Go ahead.
Àkọ́kọ́ ni pé ṣáájú ọjọ́ 2 ṣáájú àpérò yìí ni agbẹnusọ fún ètò ìpolongo ẹgbẹ́ ipò ààrẹ APC, ìyẹn Ọ̀gbẹ́ni Bọ́lá Ọ̀nànúgà, I mean, sorry, Báyọ̀ Ọ̀nànúgà, sorry, pé olóyè Adébánjọ kì í ṣe ọ̀rọ̀ tí wọ́n sọ nípa àtìlẹ́yìn wọn fún Peter Obi, pé olóyè Adébánjọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan ni, kì í ṣe ní orúkọ Afẹ́nifẹ́re, pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó ti fẹ́ dàbí ọ̀rọ̀ ẹgbẹ́ Ọ̀hánifẹ́re, gẹ́gẹ́ bó ṣe pè èdè tó lògàn nìyẹn, pé ọ̀rọ̀ Ọ̀hánifẹ́re, ìdajì Ọ̀hánẹsẹ̀ àti ìdajì Fẹ́re, ó sàsọ papọ̀. Ṣùgbọ́n lónìí ẹ sọ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kì í ṣẹgbẹ́ Yorùbá, pé ẹgbẹ́ tó ń sọ̀rọ̀ nípa ohun tó ń lọ láàrin orílẹ̀-èdè ni. Afẹ́kẹ́ yànnàná àárín yẹn, ìdúró yín lórí ọ̀rọ̀ Peter Obi, ṣé ohun tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re pawọ́pọ̀ sọ ni, àbí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ̀sí tún jẹ́ aṣojú olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló sọ̀rọ̀ yẹn? Ìbéèrè mi àkọ́kọ́. Ìbéèrè mi kejì ni pé ṣáájú àkókò yìí, látẹ̀yìnwá nínú àwọn ìpàdé àpérò ẹgbẹ́ Afẹ́nifẹ́re,
First question. First question yẹn nípa pé
Whether you speak for Afenifere or
Ọ̀nànúgà sọ̀rọ̀, èmi ní dáhùn sí ọ̀rọ̀ yìí jẹ́ lọ. Ọ̀gá ẹ̀ tó rán tó sọ bẹ́ẹ̀ fún un. Ọmọ tí mo bí ọmọ ètò sọ̀rọ̀ fún yẹn, ọmọ bó ti yẹ di gómìnà. Tó bá jẹ́ Tinubu ló sọ̀rọ̀, màá dáhùn. Ìjọ ń sọ yẹn o, ojú ẹnu ẹ lọ, mo tún sọ. Mi ò kò tiẹ̀ lẹ́sìn èmi pẹ̀lú ẹ̀kọ́ lẹ́gbẹ́.
Ìbéèrè kejì ni pé ṣáájú àkókò yìí, nínú àwọn àpérò tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣe sẹ́yìn, ẹgbẹ́ yìí tẹnu mọ́ pé ohun tó lè lójútùú sí ìṣòro Nàìjíríà ni kí wọ́n yíwèé òfin ọdún 1999 tí à ń lò Bọ̀ kán yí padà, kí wọ́n ṣàtúnṣe sí i, kí wọ́n sì ṣe àtúntò. Pé mo rántí èdè tí wọ́n lò nínú àwọn àpérò yẹn pé kódà bí Jésù bá di ààrẹ lábẹ́.
Táwọn tó jẹ́ pé ìlú àwọn Tinubu, Ọ̀ṣọ́bà, gbogbo wọn jẹ́ pé lórí òfin tá à ń jà yìí pé kọ́ pààrọ̀ ẹ̀ lọ́ fi wọlé tó ọ̀lẹ́ tó kó sì wọ̀. Ètò tó ń wá lábẹ́ fi tì wọ́n mọ́lẹ̀. Ṣé bá lẹ̀ nígbà yẹn ká dìbò? Ẹ tọ́lọ́ bá ṣe ṣé tó bá ṣe fún ọ bá wọlé, ìyẹn ló sọ́nù ìwé wa. Ara nǹkan tá a ti dúró sẹ́yìn òbí nìyẹn. Kì í ṣe pé ẹ̀tọ́ ẹ̀ nìkan, ẹ̀tọ́ ẹ̀ ní pé kì í ṣe pé ẹ̀tọ́ tí Ìgbò nìkan, ẹ̀tọ́ tí Ìgbò tó dẹ̀ gbà wípé òfin tá a lọ yóò bọ́ sí. Gbogbo ìdàgbàsókè tẹ fẹ́ ṣe, tí nǹkan tẹ fẹ́ ṣe nínú tí ò bá dúró, ìlú yóò ṣe kàn sẹ́yìn. Tá a bá tí ì tún ètò yẹn tó, kò ní tó dáadáa. Ṣùgbọ́n ṣe là wọ́ rẹ̀ rẹ̀ àti wọlé yìíká. Àìtún ètò yẹn tó ló mú àwọn tó sọ pé àwọn ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tó Nàìjíríà, òun ló fa Ìgbòho jáde, òun ló fa Nnamdi Kanu jáde. Ara ìjáfẹ́fẹ́ dẹ̀ tẹnumọ́ ni pé ṣé bá ń fàlàáfíà lẹ̀ Nàìjíríà, ẹ pààrọ̀ fi yìí. Ẹ dá wa padà sọ́bi táwọn Awólọ́wọ̀ àti Ìgbò àti Nàìjíríà ṣe fún wa. Bẹ́ẹ̀ bá dẹ̀ nígbà ìjà yọ yóò kó kájú yóò ṣe bí. Ìjẹgbẹ́ ṣì wà nìyẹn o. Tó bá dẹ̀ ka ẹ̀rọ tí mo sọ sẹ́yìn, gbogbo ìwà lọ ìdí ẹ̀ ló wà bẹ́ẹ̀.
Ìbéèrè mi tó tẹ̀lé ni pé nínú àlàyé tí ẹ ṣe lónìí, ẹ ní ìdí tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi ṣàtìlẹ́yìn, tẹ́ fi yàn láti ṣàtìlẹ́yìn fún Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour ni pé fún ìdájọ́ òdodo, fún ìlànà pínre láàárín kíkan májú kan, nígbà tó jẹ́ pé àwọn kan ti ṣe nílẹ̀ Haúsá àti gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, orílẹ̀-èdè Nàìjíríà, ìlànà pínpín nǹkan níbẹ̀ ó ṣe é pín sọ́nà méjì, ó sì ṣe é pín sọ́nà mẹ́fà. Ohun tí mo ní lọ́kàn ni pé àwọn kan lè pín sí méjì pé apá òkè ọya àti apá gúúsù. Ṣùgbọ́n ní ìdàkejì, ó tún ṣe é pín sí ní apá gúúsù, a ní South South, a ní South East, a ní South West. Lápá òkè ọya, a ní North West, North Central àti East. So nísìnyí, Peter Obi lábẹ́ ìlànà pínre láàárín tẹ́ ní ẹ̀rọ mọ́, Peter Obi wá láti ọ̀kan nínú agbègbè mẹ́ta tó wà ní gúúsù yẹn, south ni. Àwọn míì náà ní apá òkè ọya yẹn ń sọ pé ààrẹ ò tí ì dé ọ̀dọ̀ àwọn, bá a ṣe sọ pé àwọn Haúsá ti ṣètò yìí, àwọn north North West sọ pé àwọn ò tí ì pèsè ààrẹ rí. Ìyẹn kan.
Ẹ jẹ́
Mo máa Okay.
má mú pọ̀. Tó bá kí gbogbo àwọn tó ń gbọ́ kọ́ ló máa tẹ̀lé afẹ́kàlà yìí ṣe tó ọ̀rọ̀ tó lọ ní ìbéèrè tó dáa ní. Ṣé rí ara ìta sọ pé àwọn aláìmọ̀ kan lọ́kàn sọ. Ìtàwọn sọ yẹn, ìgbà tí àwa ní three regions yẹn. Ṣé three regions àwa ń sẹ́yìn? Tó bá jẹ́ tìyẹn ni, ṣé north is not the north ló wà, ọ̀dọ̀ alẹ́ ń bí ó wà bẹ̀bẹ̀. Ṣé yẹn la ṣe fi ń pín bọ̀? Ṣé yẹn la fi ń pín bọ̀ tí Ọbásanjọ́ jẹ, tí ìyá àdúrà jẹ, tí àdúrà kó bẹ̀, tí Jonathan wá, tí Jonathan lọ, tó sọ lọ́dọ̀, ṣé yẹn la fi ń pín? Àbóyè jẹ́ ìgbà tó máa pa àwọn Ìgbò lé ní ètò àrántí pé ọ̀nà báyìí la wà tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Àwọn Afẹ́nifẹ́re àti ìlú àbòsí. Ẹ má ṣe bí àwọn ẹgbẹ́ PDP, àwọn ló dá sórí sílẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ gbé Àtíkù wọlé, wọ́n yí òfin ọ̀yẹ́ padà. Wọ́n ní àwọn òṣèré mọ́, ẹ̀ tó bá fẹ́ kó wá wọlé. Ìyẹn ló kọ́ sí wàhálà tó wà yìí o. Ìgbà tí ẹgbẹ́ kan bá ti wà tí ò ní principle tó dúró lé lórí, tó bá ṣe bákan, complication ẹ̀rọ rí yẹn. Wọ́n ní pé gbogbo ẹgbẹ́, gbogbo aṣáájú ẹgbẹ́ wọn, ilẹ̀ Haúsá ló wà. Tó bá ti follow principle of the Wọ́n ti ṣe bí kò sí wàhálà yìí. Ìyẹn ló ṣe jẹ́ pé Afẹ́nifẹ́re láti bẹ̀rẹ̀ ṣe láti kọjá dúró lórí nǹkan tá à ń tẹ̀lé ìyẹn àṣeyà. Ẹni pé láti ọ̀tá ti pariwo ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Nàìjíríà. Afẹ́nifẹ́re ò sọ méjì rí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó bá ṣe PDP lẹ́nìí, wọ́n ṣe APC lọ́la, wọ́n ṣe Labour lọ́tùnla, wọ́n ṣe ADC níjọ́ mẹ́rin. Àwa ò sí nínú yẹn. Ibì kan là ń bọ́ ọmọlúàbí. Àwọn náà ṣe iyèméjì káṣẹ̀ tó gbòmìnira ló ti sọ fún ọ pé tẹ́ ẹ̀ bá ṣe níjọba ní ẹlẹ́yàmẹ̀yà kò ní sí àlàáfíà o. Ìgbà tíjọba dé lọ́kọ́ wa lọ sílùú òyìnbó. Láfi wà ní òfin tó yẹ ká fi gbòmìnira. Ìyẹn la fi lálàáfíà. So bó ti jẹ́ nìyẹn o, ìtàn sọ yẹn, ìyẹn ni mo pè self-serving proposition ni. So gbàgbọ́ ma self-serve dé ọ̀dọ̀ ọba PDP, ẹ wọ́n ní wọ́n wà lọ́kọ́ máa gbé election. Wọ́n dẹ̀ tún ara ó dẹ̀ sọ fún pé kí ni yóò sínú òfin ẹgbẹ́ wa pàápàá. Ṣé dáadáa bá gbàgbọ́ máa tó lè yìí? Ẹ wọ́n ní ká bá ní election. Kó lè wà láti anywhere. Anywhere ló kọ́ sí wàhálà implication ẹ̀. When you change any principle, you no longer a principle. What do you get? You get confusion. That's what is happening in PDP. So, àlàáfíà làwọn wá fúnlẹ̀ Nàìjíríà o. Ètò tó máa bá àwọn ọmọ ọmọ wa lára lásán. Pé òfin tá a wà nú èyí kò tí òfin wa ẹnu ẹ̀ la wà á ní kò bẹ́ẹ̀. Ìgbàjọ́ náà nígbà ọ̀nà tá a lè gbà yọra wa yẹn la tẹ̀lé. A kò ń gbé àbá sínú òfin o. Ìṣe la wà consistent that this constitution is a fraudulent constitution imposed on us by another.
Thank you. The Alaroye, you will excuse us. This is a world press conference, and the medium of communication is English. I do not want it to appear as if it's being turned to a Yoruba dialogue. Please, you can hold it. Yes. Please take the microphone to her. Sure. Bye. What is the question?
Good afternoon, everyone. Daddy, good afternoon, and thank you for this opportunity for us to interact with you, for the world to know your stand and that of Afenifere as a group. Sir, for long you have been talking about restructuring.
Introduction, please.
Oh, my name is Love Oyedokun.
Is what?
Love Oyedokun from Plus TV Africa.
Plus TV.
Africa.
Channel 408 DSTV.
Fire.
Yeah, you're right, sir.
Fire.
Yeah, thank you so much, sir. For long you've been talking about restructuring, and here again you said you are still insisting that restructuring be done before elections, proposing a synthesis of identical resolutions of the 2014 National Conference. Sir, 2023 election is just few months away, and you are saying that restructuring should come before that election. Tell us exactly why that insistence. Why do you think that should be done before the elections? And I'm taking you straight
That question is not clear.
into the election proper, sir. It's not clear. You said you are insisting that restructuring take place before the election. And
That is my stand. That is my stand.
your stand, sir.
That is still my stand.
Why that, sir? Why that? Just clarify on that.
Oh, well, let's say you have the time. Any election on this constitution, I don't believe in